I'm just happy and I just want you to feel good, Mama.
Stop this mama thinking that you are calling. Mama, mama, what is it?
Okay.
How was your night?
Yeah, night was good.
So how do you feel now?
I feel like a newborn baby.
That's nice. So why you not dressed for work?
Oh, work. Ibi iṣẹ́.
Yes.
Kí ló ń ṣe níbi iṣẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe níbi iṣẹ́ náà. Ṣorí ibi iṣẹ́ tí mo máa ń lọ látijọ́ ìkan, mi ò mọ reason tí mo ṣe ń lọ. Because iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ń bẹ̀, iṣẹ́ tí mo lè ṣe láti ilé ni. Yes, I can easily work from home as a graphic designer that I am. You know what? Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu ni wípé I want to spend time with you. Mo fẹ́ máa bẹ́ẹ̀ ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Mo fẹ́ máa wọ̀ ẹ́ lójú, kí n máa kẹ́ ẹ lójú, kí n máa kẹ́ ẹ nímú. Mama, I just want to be with you. Oh, and see, anything you want me to do for you, Mama, I'm ready to do it, Mama.
Can you stop calling mama?
Oh.
Stop it. You can be with me, yeah, but those ones are, they sound good, but that mama, I don't want to hear it.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ kí ni?
Iṣẹ́ tó ń ṣe ni. Okay.
No. Are you ó ti ṣe tán.
No, bring it. Let me start cleaning.
Ah. No, I've cleaned it. Babe, I've cleaned it.
Wọ́n mọ́tò. Àwọn bíbí yóò mọ́tò. Wọ́n ní láti máa sparkle kí eyín mi máa tọ̀ ń bẹ̀.